Life is full of ups and downs. Ọ̀rọ̀ yìí ṣe mí kàyéfì. Kí ni ká fi ṣe yìí sí? Tèmi ní tiẹ̀ kọ́, oh yeah. Tiẹ̀ kọ́ tèmi ní. Oh yeah, yeah. Achieve. Oh yeah. Oh yeah, yeah. Achieve. Tèmi ní tiẹ̀ kọ́.
Don't kill me. Don't kill me. Ọkọ.
I'm a don.
Ọkọ, kí ló dé fẹ́ pa mí?
I'm a don.
Happy birthday
To you. Go, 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 go.
Happy
Happy birthday, happy birthday, happy birthday to you.
Why did fẹ́ pa mí? Ibo ló ti rí bọ́?
Oh my God.
Oh my God. You're so sweet, but please, má ṣe surprise yìí fún mi mọ́ o. I don't like it.
Kò lè ṣe anything fún yín now because I know today is a very special day to you. That is why tí mo fi plan pẹ̀lú uncle ká jọ amazing in a very huge and special way.
Honestly, uncle ni last person tí mo expect in this kind of.
Mímí ẹ̀ bá ṣe tèmi jọ wedding rẹ ni, surprise wedding.
Honestly, this is amazing. Mo really appreciate nǹkan, but ẹ jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́ next time. Honestly, tẹ́ bá ẹ lè imagine, mo ti bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo gbogbo ẹ̀.
Jésù kò sùúrù, owó òkúkú ní sọ̀rọ̀. Ẹ wò, ẹ má jà fi yọ̀jà. Ètò ìmọ̀ ni pé ẹja mọ̀bẹ̀ ká gé àkà torí ẹjọ́ bá fi jẹ̀kọ́ kálukú ó mú tiẹ̀ kójú ọ wálé àbí ká má mọ̀ dára sí lọ. Bíjọba ìdí jíjó ní nǹkan bí bá ti ń jó mọ́ náà lówó èmi ọmọ bá sá.
Yeah. Okay, so kẹ́ tó gé cake yẹn, mo máa spell orúkọ yín. That's Busayo. All right?
Okay.
Are we good to go?
Good to go, good to go, good to go.
B U, wait, wait, wait. Sorry. I'm so excited. Okay, let's just do it this way. Yeah.
Okay.
B U S
Ṣọ́n kó mọ spelling lórúkọ mi ṣá.
S A Y
Ṣọ́gbọ́n wọn ní L.
Y
O.
Ìwọ mọ́jú ogbọ́n lójú ara ẹ̀ àbí? Because o ti mọ̀ pé mo plan láti pa ẹ́ lẹ́yìn. You now did all the setup to deceive me, you lie. You will die today. Èmi gangan lọ́jọ́ ikú ẹ̀.
What have I done? What have I done?
Oh, ò ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nǹkan tó ṣe, right? Now, bẹ̀rẹ̀ sí máa confess fún uncle nǹkan tó mọ̀ nípa ikú daddy àti mommy. Confess right now. Otherwise,
I don't know anything. Àjọmọ́ orí ikú tó pa wọ́n ni.
Liar! Liar! Òkú tó pa ẹsẹ̀ ti yọ níta.
Bùsáyọ̀.
Uncle! Tẹ́ bá fọwọ́ kàn mí, máa pa yín kí n tó pa.
Ó ló kó ń pa wọn àbí?
I have an evidence against her.
Yes. Move. Move. Don't look back. Move. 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 What have I done? What? You think I'm joking with you? Go. Ẹ tẹ̀lé. Move it. Move it. Ọ̀daràn. Evidence tó ń wá.
Èmi ni o.
Evidence náà nìyí o.
Wọ́n jẹ̀nu burúkú bí o, wọ́n jẹ̀nu burúkú bí o.
Step down.
But sister mi, báwo ni mọ́tò ṣe máa jẹ́ evidence?
Oh my.
Oh, no, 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 no. Ẹ má sọ fún mi pé ẹ act fún mi látàárọ̀ ni.
Oh. Kàkà kọ́mọdé pa mí láyò, máa yà fòjóró sí i. Yeah, because mo mọ orí àbúrò tí mo ní. Mo ti mọ̀ pé o máa fẹ́ surprise me on a day like this. But angle tí wọ́n gbégbá yẹn, mi mọ̀ pé o máa gbégbá bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ ti ṣe tiẹ̀, mo wò pé, oh really? Two can play the game. Bẹ́ẹ̀ mi náà ṣe re-strategize nìyẹn. So
No, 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 no.
1-1. Ìwọ ló kọ́kọ́ ṣe tiẹ̀ o. So àti equalize by no wahala mọ́.
But payback tí yín lágbára now.
Yeah.
I wasn't expecting this. But ta ló ní pé kí àwọn parents wa bú wa lọ́jọ́ kọ̀ọ̀kan náà?
Èmi mo sọ bẹ́ẹ̀, èmi ni mo ní wọ́n bí njọ́ kan náà, mo sì máa mọ̀ ni. Ẹ dákun, tí ìbàjẹ́ wọn bí njọ́ kankan náà sẹ́ẹ̀ mọ̀ ṣe trade for bat and tẹ̀sí.
Hey, uncle, bàbá aládìyẹ.
Ẹ ní sẹ́ sọ wá ìtọ́ present ma sọ wá ìtọ́pọlọ tó lónìí o àtọpọlọ tí wọn náà lónìí, ẹ̀yin méjèèjì ara mi lẹ ti mú. Ah, mo ní ọpọlọ, mo ní ọpọlọ débi pé Ọlọ́run gan fẹ́ lè máa sọ pé kí ló dé tó fi dá mi. Ah, sórí bó ṣe ń wò mí, ibi tí ọpọlọ mi dé, mo lè ta Lagos State tí ní fẹ́ ní kankan wà náírà bí Tinubu ṣe tó dípẹ́ tí ní fún lówó kankan. Ah, kí ni tí mo sọ pàǹkà fún Lagos State ìkànjàgbà níta èmi ọ̀pọ̀lọpọ̀.
But uncle, kò wá dání kò tẹ̀ ṣe. Èmi àti yín la jọ plan bá ṣe máa surprise sister mi. Ẹ kí ló wá dé tẹ̀lé wá sọ fún mi pé ẹ̀yin àti sister mi ẹ fẹ́ surprise mi?
Ayé rẹ̀ ọ̀dà owó kájọ surprise àǹtí rẹ̀ nìkan lọ sọ fún mi ọ̀sán wà sí rí pé káńtàǹtì ẹ̀ bá bá mi sọ̀rọ̀ kí n sọ fún ọ̀sán, you don't pay back.
Sister mi, this car, when and how, where, how did you get it? Where, I don't see.
Ẹ̀yin Bùsáyọ̀, má bínú bí mo ṣe ń wù ọ yìí, ọjọ́ orí rẹ̀ ọmọ ti súnmọ́ 30 ọdún, torí tí mo fi sàmì ìgbà tá a bí ọ nígbà là ń fa ọ̀rọ̀ àdìbò Abíọ́lá, àdìbò Abíọ́lá láyé June 12 tí àdìbò tán tí Babangida ní òun ní gbéjọba lẹ̀, tí mo ní ah, èmi gẹ́gẹ́ pé Babangida fúnra mi gbéjọba fún un, gbéjọba fún tá a fà á fà á fà mo délé ní à ń ṣe báríkà fún mi níjọ́ náà lọ́hùn, àmọ́ ti pẹ́.
Uncle, mo ti pé bẹ́ẹ̀.
Ẹ bọ́ bá wá pé bẹ́ẹ̀, àìlárẹ̀mọ ọ̀yàgbá kò sì sápọ̀nlé fọba tí ò ládé lórí. Bẹ́ẹ̀ náà lóbìn, bóbìnrin bá ti tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ, bó bá ti tó ládàá, ó yẹ kó ládàá, ó ti yẹ kó lọ́kọ. Èmi à ń wò pé sọ́kùnrin ni ọ̀kọ́nu sí ọ ni àbí wọ́n ló yúnra irọ́ jẹ́ mọ́. Èmi gan ti mọ̀ darúgbó yìí mọ̀mọ́ tó ń ṣe bẹ́ẹ̀.
Uncle, ah, uncle, mi ti ẹ̀ understand mo ṣé question lẹ̀ ń béèrè ni àbẹ́ ẹ̀ make statement, because ẹ kàn dá gbogbo ẹ̀ pọ̀. Ìwọ lẹ fẹ́ kí n dá yín lóhùn nínú gbogbo ẹ̀. Ẹ wo, kì í ṣe pé àwọn ọkùnrin ò kí ń wá bá mi o. In fact, wọ́n ti máa ń wá gan ni. But mi ì tí rí tí mo like ni, mi ì rí taste. Kò sí kankan nu wọn tí èmi àti ẹ̀ jọ wà nínú class kan náà. Ó ti yé yín. Ẹ wo, kò sọ́kùnrin gidi kan. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ tọ̀bẹ̀ fún yín. Kò sọ́kùnrin gidi kankan. Sọ́kùnrin gidi kankan mọ́ níta. Ṣẹ́rí most of àwọn ọkùnrin tó wà níta nísìn, ṣàgbẹ̀ lójú yòyò ni wọ́n. Wọn mọ àwọn kan fúnra wọn mọ nǹkan tó fẹ́. Èyí ní ìbáyìí wọ́n lè sọ pé ok, obìnrin pupa làwọn like, tó bá dọ̀la ẹ máa máa rí wọn tó ń sá tẹ̀lé obìnrin tó dúdú. Wọ́n lè sọ pé obìnrin tó sanra làwọn fẹ́ o, tó máa rí obìnrin tó slim, wọ́n á máa sá tẹ̀lé. So owó èmi ò tiẹ̀, ìyẹn ò sí nínú plans mi, kò tiẹ̀ sínú nǹkan kan tó wà níwájú mi báyìí.
Sórí kọ̀sẹ́ni ọ̀dà o, gbogbo wa jọ mọ́nẹ́jì ara wa ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹ́ èsì bẹ́ẹ̀ lè mi, èmi náà mọ́nẹ́jì ẹ̀ ni. Sòsì yìí ọ̀tọ́ bá dúró sí yìí, èyí ní lọ́kọ o. Bóyá ìsọ obìnrin náà lọ, ọkùnrin náà ló dúró sí yìí, ó lè má níyàwó. Àmọ́ bí wọ́n ṣe wá ronú tó fẹ́ fẹ́ ní ọ̀dà òun náà tún ládọ́gbọ́n sí i. Ní tèmi ó ṣe ni pé ọmọ ọ̀rẹ́ mi ń pako, ń bá sọ̀rọ̀ Kémi rẹ̀ ká kèmi àti ẹ̀ ká fọmọ ara wa dọ́rẹ̀. Sọmọ abẹ́rẹ́ ló kún dínú. Sọmọ aláṣẹ fi sùn òun ó ní ìwọ náà èmi náà aláṣẹ fi sùn bọ́ bá ti sẹ̀ yọ máa sọ fún mi ẹ lè bára yín pẹ́pẹ́pẹ́.
Ah, uncle, kí ni ìtumọ̀ yẹn? Èmi sí ọmọ ọ̀rẹ́ yín onípákó. Ah, ah, ọmọ bàbá onípákó. Uncle, mi like ẹ o, mi like ẹ, stop ẹ o. Ah, ah, irú yẹn ṣe mi, ọmọ bàbá onípákó tó kọlà sóhun. Báwo lọ̀rọ̀ èmi àti yẹn ṣe fẹ́ yéra wa? Ẹni tó jẹ́ pé simple sentence kò lè construct ní English. Táwọn ọ̀rẹ́ mi bá wá tí gbogbo àjọ jókòó, báwo ló fẹ́ máa communicate? Ẹ wò ó.
Wò tẹ́lẹ̀ lè yùn tẹ́lẹ̀ ni o. Ọmọ tí mo sọ ní ẹ bọ̀ mọ̀ ní tí mo sọ ankásí fún mọ́rí báyìí tí mo sakọ tí mo sapá báyìí. Ọmọkùnrin ní ṣó bó ṣe ń wo bí ẹ bá bomi sí lẹ́nu ibẹ̀ lẹ́bàá jẹ́jẹ́ rẹ̀ ní máa lọ bọ́lọ́kọ̀ yọ̀ọ́yá kì í ṣe tá tátúrà bó ṣe wo wàhẹ́kì àkọ́kọ́ wọn bá jókòó sí ni ẹ̀ẹ̀kejì nígbà tí ìjọba ọgbà lọ rẹ̀ ní ẹni yọ lọ́ọ̀gbà nẹ́kò pé fúnra ẹ̀ ni ó sì jókòó sí.
Tá ò tiẹ̀.
Ó sì ti ríṣẹ́ nítorí nígbà tí ọ̀rọ̀ kọ̀ lọ́yìn kínní ní gáràjì wọn ní ọmọ ti wá bá wá ọmọ tí bá wọ́kọ̀ sòsòdì pé ibẹ̀ ni ti ń gbowó owó ń bẹ lú ẹ̀ ìwọ lókun kò tó bá ti sọ èmi ọ̀ sọ fún bàbá rẹ̀ lọ́wọ́ kan ni wọn ò bí dáa tí n bá sọ àṣẹ́gun ni.
Ẹ imagine irú yẹn lẹ wá sọ pé kí n kó ẹ̀wọ̀ ẹ fi yẹn lẹ̀, ẹ má worry, tó bá ti yá mi máa jẹ́ kẹ́ mọ̀, máa wá èèyàn, máa wéèyàn, máa dẹ́ jẹ́ kẹ́ mọ̀.
Ọ̀dà sáàmù yànrà ọ̀rá kò rèrè yìí o so ti yọ àkórèrè yìí o.
Ah!
Ètò wa jẹ́ alága ọ̀rọ̀ bó ní ọ̀rọ̀ owó tí mo bọ̀ sọ tọrọ ọmọ ọlọ́kadà tó gbé ndé nǹkan mo ní kí n bá padà délé wà fún lówó ń bọ̀ sọ pé màá yọnu ara wọn.
Bàbá aládìyẹ, mo ti mọ̀ pé kò possible kẹ́ ẹ wá síbí báyìí kẹ́ ẹ má sọ̀rọ̀ débi owó náà. Èmi náà mọ̀, ẹ má worry, máa wá nǹkan fún yín. Ẹ̀yin lẹ̀dẹ̀ lákàùntì báyìí. Kò sí mo fẹ́ transfer owó sí yín, but máa lọ túnú àwọn ṣòkòtò mi. Nínú àwọn àpò ẹ̀ máa rówó ń bẹ̀ tí máa ti kó gbogbo ẹ̀jọ̀ á tó yín.
Gbogbo sọnù lọ̀rọ̀ rẹ gbogbo ẹgbẹ́ rẹ báyìí ibi fúláàtì báyìí ni a máa fowó sí bí ẹ bá fi lè bá wọn yọ fara ni.
Ah! Uncle, breast cancer. Ah, no. Ah.
Kí kánsà kí ni ibi ọ̀yá wa fowó sínú kò sẹ́ni ọmọ kánsà.
Ah!
Ọ èmi gan fúnra mi owó mi wọ́n mọ̀ fi inú fìlà báyìí ni kò sì sí tó mú mi lórí. Lẹ́yìn pé irun kú omi ẹ̀ kò sí nǹkan kan tó tún ṣe mí mọ́. Pẹ̀sọ́lá bóòní.
Mo wà. Ẹ wo gbogbo nǹkan tẹ̀yìn àti sister mi jọ ń sọ nípa ó ṣe boyfriend kò ṣe boyfriend, gbogbo ẹ̀ pátápátá mo gbọ́.
Àyọ̀sọ.
Irọ́ ló ń pa, wọ́n ní boyfriend.
Èmi ní gbàrọ̀ fún.
Wọ́n ní. Àmọ́ ìdí tó fi wá hide boyfriend wọn ni kò yé mi. Ẹ̀yin náà ẹ tẹ̀ imagine, èmi tí mo jẹ́ àbúrò wọn, mi mọ̀ bẹ́ẹ̀ yàn dúdú ni àbí yàn pupa.
Ọ̀dà dákun, nígbà tí àǹtí rẹ̀ wà lọ́kọ tí ò fi hàn wọ àbúrò rẹ̀ àti ẹ̀gbọ́n tiẹ̀ ẹsẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run sọ yẹ kọ́ mọ̀ fọkọ ẹ̀ hàn mí ẹ dákun sí wọn gbà lọ ẹ̀ ni èmi náà sáà díyàwó tèmi náà.
Ẹ wo, èmi náà ti ṣèpinnu. Táwọn bá ti fi boyfriend ẹ̀ wọ̀n mi, èmi náà ní fi tèmi wọ̀n wọ́n. Yes, mi ò ní fi wọ̀n wọ́n now.
Dákun wá wá, o ti lọ́kọ? O ti lọ́kọ?
Uncle, boyfriend kan ṣọkọ.
Mo dáre o, mo dáre o, àwọn tá à ń dèdè fún jẹ́ òní o ti ní boyfriend ẹ ṣé kè mọ́. Mo dáre.
Uncle, kí lẹ̀ ń sọ báyìí?
Ẹ wò wá, ṣe ẹni tó ń fẹ́ wọn ṣó lówó lọ?
Ó lówó lọ́wọ́.
Ṣó sì gúdù?
Good. Mi kò yé mi, uncle. Ah.
Tèmi yé mi nígbà bá ṣe máa lọ ilé ọkọ tán tí mo tún lọ fowó ránṣẹ́ sí i olùmọ̀jẹ̀ rí tí wọ́n máa fowó ayé ránṣẹ́ ọ̀run n ò lè ṣe o. Sọ̀rọ̀ mi ti yọ ọkọ tó bá fẹ́ jẹ́ ọjọ́ kan tó lówó lọ tó sì sọ fún pé yóò fẹ́ mi mọ́ ni kò lè dán fẹ́. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń fi yín fún ẹ̀yìn kí láti kékeré sọ́mọ ni.
Ẹ̀yin báwo?
Ẹ̀gbọ́n rẹ̀ ìta ní ọba mi ilé làpótí jókòó dìde ntọ́ bá rí lọ́bẹ̀ tí garu ọwọ́ yóò sọ.
Ah ah, uncle. Ẹ lè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fáìn tí mi. Ebi lẹ máa sọ fún pé ẹ ti gbọ́.
Ọ̀rọ̀ àṣírí ni.
Ṣé bá gbàlagbà lẹ́yìn? Ẹ má sọ fún un.
Bó ni owó ti bí nǹkan?
Owó wo?
Owó tó ló fún mi tó lọ́ fẹ́ kí n ra aago ọwọ́.
Ah, ṣé yẹn? Màá rí yín, màá rí yín. Ṣé bí tẹ́ bá ti padà wá, màá rí yín.
Ṣé wo mọ̀ pé fẹ̀tà fẹ́ adìyẹ òdenú? Ká lè bá pàjẹ́ ni. Ìwọ ń bẹ̀ mí drag. Now I will drag you to death.
Ẹ fún ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, wọ́n fún mi lọ́rùn lójú àlá yẹn. Nígbà tí mo tají, I was so scared. Ẹ̀rù bà mí gan ni o.
Àlá. Wọ́n máa ń sọ wípé àlá gọ̀. Ṣùgbọ́n nígbà míì àlá ò kí ń gọ̀ o. Náà jẹ́ kó béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o ti inform sister ẹ nípa àlá tó láì?
Mi ò tí ì ráyè sọ fún wọn. She's not around. Wọ́n jáde and I don't even know how. Mi ò wá bó ṣe lè sọ ọ̀rọ̀ yẹn fún ọ lórí phone.
It's a very sensitive one. Kò ní dáa kó sọ lórí phone. And she believe in àdúrà? As in, do you believe in prayers?
No, yeah. I pray often, so.
Jẹ́ kí a gbàdúrà. Kúnlẹ̀ fún àdúrà. See, èmi ò kí ń ṣe pastor. Mi ò dẹ̀ kí ń ṣe prophet. But kò sí èèyàn tí ò lè bá Ọlọ́run sọ̀rọ̀. Not every time tá a bá ní challenges, àwọn pastor káàkiri, ẹ̀ wá wọlé káàkiri, wá àfáà káàkiri. Àwa náà lè bá Ọlọ́run sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́. Bible wípé we are small gods. Ó ní ká béèrè, ó lóun fi fún wa. Ó ní ká wá kiri, ó láwa yóò rí. Ó ní ká kàn ilẹ̀kùn, ó lóun yóò ṣe fún wa. I asked you earlier pé ṣé o gbàgbọ́ nínú àdúrà? So let's pray.
Kí ni ọ̀rọ̀ Bible ní ṣe pẹ̀lú nǹkan tí mo kà kalẹ̀ yìí?
Já! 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 Ìrà ìjà Olúwa ọba Olúṣẹ́gun wá ṣẹ́gun ọ̀tá fọmọ já ìrà ìjà. Ẹgbọ̀mọ́ ẹ sókè. Hallelujah. Begin to worship the Lord. Hallelujah. Begin to worship the Lord. Worship Him. Hallelujah. Marakantayabo senteya. Ramakantabo. Rimimi fegere begere begere jegere begere. Regede begere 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 rumbu koto senteya. Rakatabo. Lalikama. Ramasantaya. Momo santabo. Rama sankara. Hallelujah. Hallelujah. Ohun tá à ń mú mi rí bá a ṣe ń gbàdúrà yìí lọ. Ẹ gbọ́ mi mà, tó ń gbọ́.
Yes.
Ohun tá à ń mú mi rí bá a ti ń gbàdúrà lọ yìí. A rí i pé ogun yìí wà nù ayé yín. Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, tẹ́ ẹ bá gbà mí gbọ́, tẹ́ ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu mi gbọ́, ẹ ó sì rí rere rẹ̀ jẹ. Ẹ wò mí mà, sísítà yín fẹ́ pa yín. Èmi kí mo wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ń gbé inú mi ló sọ bẹ́ẹ̀. Aha! Ẹ̀rí àwọn wòlíì oṣù. Bàbá, ẹ wo, tẹ́ ò bá ṣọ́ra, sísítà yín ni ogun tí a rántí. Ẹ̀yin ẹ wá wọ observe dáadáa, máa rí pé nínú ìran bàbá yín, wọn ò kí ń dàgbà kí wọ́n tó máa kú. Ogun ńlá ni. Wọn ò kí ń jẹ́ kí àwọn ọmọ ológo rógòlò. Ogun ńlá ni. Àwọn ogun kan wà tó ṣe kẹrẹ̀bẹ̀jẹ̀, tó ṣe gbòǹgbò, tó ṣe gbẹ̀ngbẹ̀, tó ń bá ògo yín wọ̀jà káàdì. Ogun ńlá ni. Ẹ wò mí. Bíbélì wípé ará ilé ẹni sì ni ọ̀tá rẹ̀. Ẹ̀yin ló ń bá wí. Tẹ́ ò bá ṣọ́ra, tẹ́ ẹ bá jẹ́ kí sísítà yín máa mọ̀ nípa gbogbo tó ń ṣẹlẹ̀ sílé ayé, ẹ ò ní rọ́nà lọ. Ẹ ò ní jẹ́ kí sísítà yín mọ gbogbo movement yín. Your relationship, make it secret. Nǹkan tó fẹ́ ṣe, your plans, your next step, make it secret. Má jẹ́ kí sísítà ẹ máa mọ̀ nípa success yẹ. Wọ́ láti kékeré ká ló wà observant.
Wàá rí i pé ìwọ gangan lọmọ ológo family yẹn. Wọ́n fẹ́ attack ẹ̀. Wọn ò fẹ́ kó róògùn yẹn lò. Má sàkàbọ̀! Ẹ̀mí àwọn wòlíì ò ṣe. Hallelujah. Ibi tá a fi ràn mí lọ́wọ́ dèrè. Ibi tá a fi hàn mí lèrè. Ibi tá a fi hàn mí dèrè. Ẹ̀mí mímọ́ ṣe. Ègbé ni fún ẹni tá a kò wí. Tó ń sọ nígbà tí a kò sọ fún un. Bẹ́ẹ̀ ni. Was I in trance?
I don't even understand.
Hello, Bayo. No, now, nǹkan tó ń sọ ń sìn ti yàtọ̀ sí nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀ náà. Ó sọ pé Tuesday la máa lọ. Okay, you know what? Ìwọ kọ́kọ́ máa lọ ná. Then tí wọ́n bá ti débẹ̀, depending on the situation, àwa wò. Okay, yeah, very good. Bayo, Bayo, please, I need you to do me a favor. Please, just this one, just break the rule. You know she's my one and only sister. John now. Thank you, thank you, thank you. I know. Just this once. Oshe. All right, dear. All right. Bayo, all right, all right, Bayo. Bayo, Bayo, my boyfriend. Bayo, mo máa call ẹ padà. Mo fẹ́ sáré sort nǹkan kan sí. Pẹ̀rọ, kí ni meaning nǹkan tó ṣe ń sìn?
Kò ní meaning kankan ju wípé mi ò fẹ́ bá boyfriend yín yẹn sọ̀rọ̀.
Ah, Pẹ̀rọ, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bí wọ́n ló ń disturb mi tó ń complain láti jọjọ́ yìí pé mi ò jẹ́ kó bá boyfriend mi sọ̀rọ̀? Mo tún gbé fóònù fún ẹ, ń fún mi ní attitude. What's with the attitude?
That is Pero for you. Àṣeyí tó wù ní mí. Hmm? And by the way, ó má dẹ̀ wá yá yín gan-an. Láti ọjọ́ yìí tí mo ti ń disturb yín pé mo fẹ́ meet boyfriend yín. Ẹ ṣe wá ráyè láti wá. I'm not surprised, yeah. Because ojú la rí, ọ̀rẹ́ òde nu. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ojú la rí, ọ̀rẹ́ òde nu. Ẹni afẹ́ la mọ̀, àmọ́ ẹni tó fẹ́ ni. Pẹ̀rọ, kí ni meaning gbogbo òwe tó ń pa yìí? Òwe yìí ò kì í ṣe tèmi náà. Ó kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kó máa rúkè lọ́kàn yín, kó máa já yín jẹ lọ́kàn.
Gòbè ti ṣẹlẹ̀ o. Yawa don gas o.
Ó ní kó máa já mi nínú jẹ.
Yawa don gas o. Gòbè don ṣẹlẹ̀.
Baby, stop. Honestly, kò funny. Kò funny. O lè believe pé mi ò rọrùn sùn all through alẹ́ àná.
Ohun òkun ènìyàn o.
Why are you sounding like this? I mean, Pẹ̀rọ, àbúrò mi, all of a sudden, ó wá dàbí total stranger. Tó bá rí bóyá bá mi sọ̀rọ̀. Ha! Kò ever bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí. Ó tún wá di pé tí máa ń bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ayé òkè, kí ló ṣe ẹ́? Kò ní dá mi lóhùn, á kàn máa ká gọ́gọ́. Á máa ṣe bí ẹni pé mi àtòun a ní issue. Ó kàn jẹ́ kí n máa feel uneasy and uncomfortable.
Wow. Ṣeré, there are different ways tí àwọn ṣe máa ń react sí nǹkan. Tí ẹlòmíì bá ní problem níbi iṣẹ́, tó bá délé, á transfer aggression yẹn sórí ọkọ. Tí ẹlòmíì bá ní problem nílé, tó bá déta, á transfer aggression yẹn sórí àwọn tó bá pàdé níta. Obviously, ìwọ náà sọ pé kò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó túmọ̀ sí pé there's something wrong somewhere. Okay, èmi ń rò báyìí ni o. Ṣé mo pọ́ possible bóyá àwọn àti boyfriend ẹ ní issues? Tó dẹ̀ fi pé wá, ó yẹ kó wọ́n wà sensitive enough láti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sóun níbì kan, ó tún wá ń gbé ìjà kó òun àbí nǹkan kan lójú. I don't know. Èmi kàn feel pé with time, I calm down. Wọ́n ló máa ṣe sọ̀rọ̀. Then, bóyá kò kàn advice ẹ, kò pé jókòó, kò kàn bá sọ̀rọ̀ in a very gentle way, kàn bá sọ̀rọ̀. Kò ṣe big deal to me. Etí ọ̀gẹ̀dẹ̀ ni. Kò ṣe nǹkan tó, yeah, kò ṣe nǹkan tó yẹ máa yàrá bẹ́ẹ̀ náà.
Ó jọ big deal lójú tèmi.
Come on, it's not a big deal. It's not a big deal. See, nobody can be rude to my baby. Hmm? And that's the truth.
You just know how to make me feel good.
I cause yourself to be happy. So, Mo ti rántí, báwo lọ̀rọ̀ loan tí à ń process níbi iṣẹ́?
Oh, mo ṣe ń process ẹ̀. I'm on it already. Láàárín one month.
Oh,
Exactly a month from now, ó yẹ kó get it.
one month náà pọ̀.
The money will be out. Ah,
Ẹ pípọ́n pẹ́ lójú mi ni. Ó mọ pé nǹkan tá a fẹ́ ṣe wà nílẹ̀ kí n tó fi ṣe business yẹn kó tó materialize, kó tó di pé bóyá mo rí profit, turnover and all that. Ká tó jòpọ̀ mọ́ra wọn kó tó di pé a fẹ́ ṣe wedding gbogbo ẹ̀ tó wà nílẹ̀. Ah, I think we should, I don't know.
baby, one month ò pẹ́ jù o fún loan 10 million. Kò pẹ́ jù at all. Níbi iṣẹ́ wa, wọ́n máa ń follow due process gan. In fact, ká ní èèyàn míì ni, ó lè take 6 months o. But because I have a clean record, so gbogbo àwọn protocols kan wọ́n kàn máa, èmi wà sure pé under one month, you get it.
Okay, ṣáàṣì wọ́n tó bá lè ṣe láti jẹ́ pé a fast track ẹ̀, ṣùgbọ́n I just want everything to be alright.
It's okay.
Ah, no, ẹ máa fine kẹ́.
You like it?
Like, ó yọ̀ lọ́wọ́ kan.
Oh, let's take a picture. Hey, talking about pictures.
Ah.
Ṣé o mọ̀ pé mi mọ̀ bí gbogbo pictures orí fóònù mi, àwọn tèmi àti ẹjọ́ yà, àti ní Instagram, Facebook, gbogbo social media account mi, bó ṣe lọ, mi lè explain it.
Ah. Tèmi àti ẹ.
In fact, mo ti mọ̀ pé ìwọ ni wrong person láti ẹ̀ ti béèrè nǹkan tó lè ṣẹlẹ̀ fún, because ìwọ ò tiẹ̀ mọ̀ anything nípa Facebook, Instagram, Twitter, you are not even there at all.
Ṣe rí nǹkan tí mo kàn realize ni pé that thing called social media, ó ti ń keep wa away from each other. Do you understand? Àwọn èèyàn mẹ́ta mẹ́rin máa jókòó sínú room kan. The only thing wàá dẹ́rù pé everybody wọn bára wọn sọ̀rọ̀, wọn kàn tẹ́ fóònù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ eh? On social media that is just separating us. Ìyẹn tó wá kéré, wàá rí pé fake life everywhere. Ilé máa post òun ra kẹ̀kẹ́ lẹ́nìí, ẹ̀ òun ra máràlá, ilé máa ní kinní kan, tọ̀ máa ní kinní kan. Oh, fake life every. Mo kàn fi pé it's not my thing, like it's ọkú mẹ́fún yín ní jàre o.
I know it. It's because you are too real. O mọ̀ pé ìwọ wà real gan. So, but sórí èmi, bẹ́mi ṣe máa rí mi kàn máa fi ń catch cruise ní tí máa kàn ti rí gbogbo àwọn kìíní yẹn kò tiẹ̀ kí n move mi.
Yeah.
But mo mọ̀ pé ìwọ ò tiẹ̀ lè tolerate gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn.
Well, I don't like fake people.
I know, I know. Picture.
What do we need to know? Ooh, chi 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 chi. Ah, mo ti mọ̀ gbélé náà o.
Ṣó tí ń jóná ni?
The bad guy.
Báyọ̀, mo understand ẹ o. But pẹ̀lú gbogbo nǹkan tójú mi ti rí lọ́dọ̀ ọkùnrin, I don't think I want to go into this. In fact, I'm even sure. I just want to be alone. Mi ò fẹ́ ní headache kún headache tí mo ní already.
Ṣorí tí n bá ní mi understand nǹkan tó ń sọ, irọ́ ni mo pa. But kíní kan mo fẹ́ kó mọ̀ pé tí a bá ní ká díjú, kẹ́ni burúkú lọ, téèyàn gidi á fi kọjá èèyàn ní mọ̀ o. Yes. Now listen. Ṣorí mi tó ń wò yìí, èmi náà ti ní àwọn ìrírí kọ̀ọ̀kan nípa obìnrin tó jẹ́ pé tí n bá ní kí n capitalize lẹ́yìn lórí, mi ò ní ever fẹ́ fún obìnrin kankan láàyè inú ayé mi mọ́. Mélòó mélòó ni ká sọ? Ṣùgbọ́n tí n bá ní torí ìyẹn mi ò ní fall in love mọ́, àbí pé torí ìyẹn mi ò ní marry mọ́, á jẹ́ pé mò ń tanra mi jẹ ni. Bí ẹni pé èèyàn ò nífẹ̀ẹ́ kan ṣe ni. Bí ẹni pé èèyàn ò ní kan fẹ́ ṣe ni. Bùsáyọ̀, látìgbà tí mo ti pàdé ẹ, àti jẹ́ ọ̀rẹ́, and mo lè sọ categorically pé irú obìnrin tí mò ń wá gangan ò ní ẹ, ó lẹ́wà, ó níwà, ó máa gbé kalẹ̀ ọ̀rọ̀, ó mọ time téèyàn máa ń sọ̀rọ̀, ó mọ time téèyàn ò kì í sọ̀rọ̀, ó mọ time téèyàn máa ń bínú, ó mọ time téèyàn máa ń mú nǹkan mọ́ra. Jọ kí ni mo tún wà ní ayé mi? At least tá a ti ń ṣọ̀rẹ́ bọ́ sìn, ó ti sọ́jọ́ mélòó kan, ó yẹ kó lè sọ kankan pa mi.
Bayo, for now, Yes, I can say a lot of good things about you. Pé oníwà tútù ni ẹ́, oníwà ìrẹ̀lẹ̀ ni ẹ́, o ò kí ń gbéraga, o ò kí ń live fake life, o ò kí ń ṣe jù rẹ̀ lọ.
Not at all.
You are soft spoken, ó dùn wò lójú, ohùn ẹ náà ó tutù.
I'm blushing.
I know all those things about you. But a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, and mo dẹ̀ mọ̀ pé ìbẹ̀rẹ̀ kínní ló máa ń dùn. Ìbẹ̀rẹ̀ ló máa dàbí pé tí n bá gbóhùn ẹ, ẹ̀mí ní lè jẹun, mi ò lè get ara mi and all those kind of things. But kí ló máa ṣẹlẹ̀ lọ́la? Ṣé mo mọ ọwọ́ tó máa gbé wá tí ṣé mo mọ ọwọ́ tó máa gbé wá later in life? Mi ò fẹ́ headache. Èmi tí mò ń sọ pé mi ò fẹ́ headache, mo mọ nǹkan tí mo rí. Mi ò fẹ́ wàhálà ọkùnrin àtọ̀.
Now, Bùsáyọ̀, ṣorí inú mi máa dùn tó bá kàn lè fún mi láyè láti fìfẹ́ hàn ẹ́. Mo á fi dá lójú pé o ò ní ever regret it. And I promise to make you proud. Please. I just want you to be my wife. That's all. Jọ̀ọ́. Mind you, ọjọ́ kan bọ̀ tí máa pè jókòó báyìí, tí máa rán ilé tí àṣálẹ́ yìí. Pé wọ́n ti alẹ́ ẹjọ́ yẹn, you know, that weekend tó ń bọ̀ tí mo ní dandandandan kó yà sọ́dọ̀ mi kó tó lọ lé and all that tí mo sọ̀rọ̀ fún ẹ tó ní no, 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 trust me. But then bẹ́ẹ̀ gbà wá ti bí abẹ́ ọmọ bíi mẹ́ta fún mi. I love you. That's the truth. I just want you to be my wife.
Actually, kí n má parọ́, I'm beginning to have deep feelings for you.
Are you serious? There's something. Mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n màá fẹ́ kó ṣe kíní kan fún mi. Torí mi ò fẹ́ kí relationship wa kó tún dàrú. Ṣorí ńgbà tí mo lọ bá pásítọ̀ mi pé o máa níjà kò lé obìnrin, wọ́n jẹ́ kó máa yé mi pé tí n bá ti rẹ́ lómi tí mo nífẹ̀ẹ́, tí ó wù mí láti fẹ́ sílé, pé kí n jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tí èèyàn bá fọwọ́ bò ló máa ń níyì. Pé àwọn times tí mo máa ń ní mo nífẹ̀ẹ́ èèyàn kan máa gbé social media, mo nífẹ̀ẹ́, mo máa pariwo ẹ polongo ẹ yẹn, mo ló máa ń jẹ́ kí wọ́n ranjú mọ́ relationship yẹn. Pé títí tèmi àtẹni yẹn tá a máa fi bá débi pé a fẹ́ ṣègbéyàwó, pé mi ò gbọdọ̀ jẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Jọ̀ọ́, jẹ́ kí relationship wa kó jẹ́ secret between you and I. Jọ̀ọ́, I beg you in God's name.
That makes sense. Èmi gan náà like ariwo because relationship àárín èèyàn méjì ló wà. So kí lèèyàn rojọ́ fún, kí lèèyàn forward? Èmi náà dẹ̀ mọ̀ pé nǹkan téèyàn bá bò ló máa níyì. So
Ó ṣe ìfẹ́ mi.
I share the same opinion.
Mo á fi dá lójú pé tó bá tó àsìkò láti jẹ́ kí gbogbo ayé mọ̀, ayé á gbọ́, ọ̀run á mọ̀. I love you, baby.
I love you too. But Bayo, èmi ti gbọ́ tiẹ̀, èmi náà wá fẹ́ kí ìwọ náà gbọ́ tèmi nísìnyí. Jọ̀ọ́, kò sáyè fún ìbálòpọ̀ nísìnyí o.
Mo gbà.
Wow, finally, mo débi ayọ̀ mi.
Ìfẹ́ mi. Ó ṣe ìfẹ́ mi. Sharp guy. You know, as a bad boy, tó wà lórí street, sharp bad guy, tí ò níṣẹ́ méjì, tí kò wọ́sùlọ. Ìyẹn ni mo fi wọlé sí Bùsáyọ̀ lára. Kò tí ì ju nǹkan bí ọ̀sẹ̀ 2 tèmi àti Bùsáyọ̀ ń bá eré ìfẹ́ wa bọ̀, tó ti ń gbàbẹ́, tó ti ń Bùsáyọ̀ mi, ni mo tún pàdé Pẹ̀rọ̀sọ́lá. Ìyẹn náà tún fall in love. But I said something there about me, said, well, I don't know. That thing too sweet.
Ọmọ boy, mo tún lè card mi. First one, mo máa tún jẹ lọ. Bá ṣe bẹ̀rẹ̀ sí bẹ́rẹ̀ àníyàn wa bọ̀ nìyẹn.
Àwọn bámà yìí wà báyìí. Bámà. Excuse me, sir. Please. I think.
Má think. Mo mọ̀ ẹ́. Ah. Eh? Eh. Ìwọ náà ni. Ah. Lórí Instagram, Facebook, Twitter. Ìwọ kọ́ ni Achievers àbí? Àbí kí ló ń lò? Ẹlẹ́ẹ̀kẹ́gbẹ́ of Instagram. Mo mọ ẹ pa.
Wait, you?
Má sọ wait kankan. Ah, òyìnbó mi lánàá. Lálẹ́ àná yìí, òyì type tọwọ́ ẹ yá keypad warrior. Àṣojú báyìí lọ. Imú ẹ tó fi kíní sí àti style lórí ẹ ni mo fi mọ̀ wíwọ̀ ni. Ṣé o tán sìn? Ṣé o tán sìn? Ẹ máa búrò lórí social media, ẹnu yín máa dún bèbèbèbè small thing, gidigidi, ẹ máa type, ẹ máa bẹ́ẹ̀ bu. Tí bá gbá yín mú gbòòrò, mo ti gbá yín mú sí ládùúgbò mi.
Ya, kí ló wá fẹ́ ṣe báyìí? Tell me, wetin you wan do?
Ah, okay. Mo ti fẹ́ ṣe.
Oya now.
Ẹ mo fẹ́ meet ẹ ni. Come on, shake me. Àṣejà wa yìí lọ náà ni. This is reality. Fìjálẹ̀. Hello. Akànní lórúkọ mi.
Sọlá lórúkọ mi.
Come on, sit down.
Are you for real?
That was crazy, you know.
But ọ̀ráyè gan ṣá.
Bit wow.
Báwo ló ṣe máa bú obìnrin bẹ́yẹn lórí social media? Like, you are a guy, you are supposed to be calm and all of that. Báwo ló ṣe máa búyàn bẹ́yẹn?
Ẹ̀jẹ̀ tó wà lára tiẹ̀ tó ń ràn náà ló wà lára tèmi náà tó ń ràn. Ìwà tí wọ́n obìnrin bá bẹ̀rẹ̀ sí ní bully mi, ó lè ní kí n dákẹ́. Àjọ ń fowó ṣe data ni o, àrẹ̀jọ ní fóònù ní so tó bá ti bú mi, náà máa bú ẹ padà. Mi ní chill fún ẹ, èèyàn kan bẹ́ẹ̀ mo dákẹ́, wọn ò gbẹnu falágbàpọ̀. Tó bá ti bú mi, máa bú ẹ. But right now, I can't do that anymore. But the funny thing is this, ṣùgbọ́n pé you're very very pleasant. O jẹ́yàn tí ó wà cool headed, unlike social media. Social media, tó bá ti rí nǹkan báyìí, o ti sáré comment, o ti bú ẹnìyẹn, o ti. But in reality, you're just this, o kàn look on ní one àṣà look, no, but you're really very calm. Now tell me, you know I'm beginning to fall in love with you. Kí ló pa ẹ́? Kí ló pa ẹ́?
Wait, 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 wait. What did you just? Okay, mi ò mo fẹ́ pretend pé mi ò gbọ́ nǹkan tó sọ. Can you please repeat?
Okay, nǹkan tí mo sọ pé fine, ọ̀rẹ́ ni wá.
Yeah?
But èèyàn ṣáà ni máa fall in love pẹ̀lú ọ̀tá èèyàn náà. Olórin kan ti sọ ní ọ̀rẹ́ máa ń jẹ iṣẹ́ rẹ̀.
What? Jẹ́ṣẹ́ ọ̀rẹ́ àbí ọ̀rẹ́ máa ń jẹ́ṣẹ́ ọ̀rẹ́?
Mi nà bẹ́ẹ̀. Kí ló ṣe wàjú àlejò mi sìn kan? What's that? Are we not friends anymore? Friends for life. Friends forever. Like friends and.
Sorry. So, hello, sister mi. Oh, ẹ ti délé àbí? Èmi náà ṣe jáde ni. Mi ò ní pẹ́ dé, mi ò ní pẹ́ dé. All right. Wait, wait.
Oh.
Did we just, wait, wait. Did we just kiss?
Well, I'm sorry.
I'm not, it's fine.
I'm sorry. Ta ni tó wà lórí fóònù yẹn?
Oh, sister mi nìyẹn.
She's beautiful.
Yeah, she's beautiful. And bó ṣe ń wò wọ́n, she's my best friend. She meant a whole lot to me.
Wow.
Okay.
Ah, ẹjọ́ mi kọ́, ẹ má dẹ̀ blame. Bí mo ṣe pàdé Pẹ̀rọ nìyẹn. Ó dẹ̀ gbàbẹ̀. Èmi àti ẹ̀mbẹ́rẹ́ àníyàn wà bọ̀. Kò tí ju nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan lọ tí mi àti Pẹ̀rọ ń bá eré àníyàn bọ̀. A ti bẹ̀rẹ̀ sí ní nǹkan pọ̀. Ó dà pọ̀ wọ́n tiẹ̀ fẹ́ rọ́ díẹ̀ ju ti style lọ. Ṣé mo bẹ́ẹ̀ lọ́nà? Though, ó ṣì insist pé ó máa tóṣù 3 kó n tó lè sọ fẹ́ gbọ́n nípa wa àbí nǹkan kan. But I don't know. Ṣé mọ̀ pé kò yẹ kí n kí Pẹ̀rọ nígbà tí mo ti mọ̀ pé àbúrò Bùsáyọ̀ ni. Bọ́dọ̀ má jẹ́ ń tàn yín. Ọmọ ẹ̀ mẹ́rẹ̀ ṣe. As in, oh good. You know now. As a street boy tó wà ń gbòòrò. Àwọn ọmọ kan pa orientation mi pọ̀ 1 + 1 = 11. You know how they go now. Ọmọ ẹ̀ mẹ́rẹ̀ ṣe, ó tún la ọjọ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ. Àbẹ́ mọ̀. Tí mo ṣe bẹ̀rẹ̀ sí keep àwọn ẹ̀ nìyẹn. Ṣé ẹ fi pé nǹkan tí mo ń ṣe máa lẹ́yìn ṣá? Kò lè lẹ́yìn. Ọmọ ògbóró ní mí náà. Orientation mi deep gan. So gbogbo nǹkan tí mo ń ṣe kò sẹ́yìn kankan tó fẹ́ nílẹ̀ anywhere. Ju pé kí n máa lá wọn. Kódà kí mo ṣe wọ́n jáde sí mi máa lá. Ìyá ìyá wọn máa lá. Cousin wọn máa lá. Aunty wọn máa lá. Anybody lílá là ńlá làlá là ńlá lá. Kò tí yẹ yín. Anybody liable máa ṣe kí ni? Mo máa lá wọn. Bad girl.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. I cannot let you be in cooking. Ah, má bínú ọkọ mi. Bó o ní ẹ kí ló wá pọ̀ ṣẹlẹ̀ gan-an?
Ẹ̀yin àgbà náà lẹ máa ń pa lówe pé kí sòbíà tó dégbò, Olúkànbí là ń ké sí. Ẹ wo, ẹ̀yin ò dẹ̀ níwà kó má sẹ́ni téèyàn ń fọ̀rọ̀ ẹ̀ lọ. Mo ṣe wá fẹjọ́ Pẹ̀rọ̀ sùn yẹn. Ọ̀rọ̀ Pẹ̀rọ̀ ò yé mi mọ́ o.
Bó o ní í ṣe gan-an?
Gbogbo wa Pẹ̀rọ̀ ó ti yàtọ̀ sí wa tó wú tẹ́lẹ̀. Pẹ̀rọ̀ á kàn déédéé wà á ká gbọ́gbọ́, kò ní bá mi sọ̀rọ̀. Tí máa ń bí kí ló dé, kí ló ṣẹlẹ̀, á lóun wà òkè. Báwo ló ṣe máa wà òkè nígbà tó ò ṣe bí ẹni tó wà òkè?
Ó sì gbé sí àwọn ni ẹ̀yin lẹ́fà. Ẹlòmíì ó sì kí báyìí ọmọ pé ń strong. Èmi sì mọ̀ pé tó bá strong tó bá lé ni ó sì gbé sí àwọn ni. Ìwọ lọ wàá fura, ìwọ lọ kéwèé. Ṣé kìí ṣe pé ó fẹ́ra kù?
Fẹ́ra kù kí ló ń fẹ́?
Ẹ̀ pé bóyá lóyún.
Lóyún kẹ̀? Pẹ̀rọ̀ olóyún náà, Pẹ̀rọ̀ á ṣe lóyún, Pẹ̀rọ̀ olóyún, oyún kọ́. Because tí máa ń bí gan, tí máa ní kí ló ṣẹlẹ̀, bíi pé kò fẹ́ rí mi, bíi pé kò tiẹ̀ fẹ́ kí n bá òun sọ̀rọ̀. Á kò máa sọ fún mi pé kò sí, kò sí.
Yóò mọ̀ dádì.
Ó máa máa di gan.
Tó bá bí lọ́rọ̀ kò ní dáhùn.
Ó ti yé yín.
Ibi ẹni àìbáyẹn gbélé amọ́mọ́wẹ̀ ẹni ni. Abánigbélé mọ́mọ́wẹ̀ ẹni ọ̀tẹ́ ẹni ni. Ìwọ lọ sọ̀rọ̀ ọ̀ sọ pẹ́rọ̀ sọlá dáadáa. Àti gbá kékeré mo ti mọ̀. Tí bá ń bínú báyìí, yóò máa fi gìgísẹ̀ halẹ̀ báyìí.
Ah.
Yóò máa fi kíni tí yóò da bóúnjẹ dànù, tí yóò gba bóúnjẹ rẹ̀ ń pa, tí yóò bínú, tí yóò forí dánlẹ̀. Kọ́ wa máa wo ẹni abálájọ jújú làájò sọ̀rọ̀ pàǹtí inú sí lọ́jọ́. Ẹni èmi tẹ̀lé nínú àmọ́ ìyá wa. Bẹ́ẹ̀ ni ọwọ́ àǹtí Lúsì lọ́lọ́ mu. Tí àǹtí Lúsì bá ń bínú, ó lè mọ́ báyìí sọ láàárín ọdún 3. Ṣé ilé kan sí ọ? Ilé ọkọ kẹsàn-án wọn kú sí.
Ah.
Àwọn ọkọ mẹ́jọ yòókù tètè mọ̀ wá wọn ni. Ọkọ ìtọ́ wa mọ̀ wá wọn, oṣù 6 wọn ló mẹ́tí wọn fi kú.
Ah. Ah, eléyìí ò dáa. It's not good at all. Why tó ṣe máa lọ mú irú ọwọ́ kọ́wọ́ yẹn lọ́dọ̀ yín? Ṣé ká sọ pé generational curse ni àbí?
Kọ́ọ̀sì. Irọ́ sórí béèyàn ò ṣe kọ́ọ̀sì náà kò pé ó ṣe sin adìẹ. Bí bá ti ṣèbó táwọn adìẹ mi ti ń dá tọ́nà àmọ́ sí kókókókókó mo ti mọ̀ pé àwa àyù wọn fẹ́ jẹun nu.
Oh, babaládìẹ, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni pé ṣé ká sọ pé ègún ìdílé tiyín òun ló lọ mú.
Ẹ rárá o.
Lẹ́yìn tó ṣe lọ fa ègún ìdílé yín mọ́ra.
Ẹ rárá, kì í ṣe ègún ìdílé. Bó ṣe ń wo èmi náà yìí, Gbogbo ẹbí wa bí wọ́n ṣe kúrú rè. Bẹ́ẹ̀ ni ìwọ nìkan lọ́jà àǹtí Nùsì tọ́nà náà ga, bá àǹtí Nùsì ti ga, àwòrán ẹnu wọn ò sì dá. Tí wọ́n bá sọ̀rọ̀ báyìí, ẹ fẹ́ lè pa wọn. Irọ́ rárá, kìí ṣe pé tí mo ronú o, lẹ́yìn kó o fojú jọ àtọ̀rọ̀ ẹnu rẹ tí ọ̀dà ọ̀tán. Tá a bá mú gbogbo èyí kó mbẹ, èmi ni gbogbo yòókù tó mú.
Ẹ wo babaládìí, ẹ jẹ́ ká fi gbogbo ibi tẹ́ ń lọ yẹn, ẹ ká fi yẹn sílẹ̀. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ pẹ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Torí gbà tàǹtí Nùsì náà òní tá a mọ̀ sí sí ọ̀nà tó bá sì gba ológbò ọ gbọ́dọ̀ gbọmọ ẹ̀kú. Àbúrò mi ò yọ ẹ sórí tí pẹ̀rọ̀ bá ti wá bẹ̀rẹ̀ báwọn ọ wá máa kì torí bá àǹtí Nùsì náà bá bẹ̀rẹ̀ yàwó ọmọ kì mẹ́sàn-án mẹ́wàá ni òpómúléró mọ́jà alẹ́ kan àbí nbẹ́sù ọmọ èṣù jẹ́ kó tán ọmọ èṣù lọ ọ wá máa kì pẹ̀rọ̀ ọmọ kì mẹ́sàn-án mẹ́wàá so tó bá ti wá ń kì báwọn tó bá dáàrin kan orí rẹ̀ ó wú inú rẹ̀ ó dùn yá rẹ̀ ni yẹ́sẹ̀ bó ṣe wá sí ha ó lè yá só tẹ̀lé o. Má bínú o, inú rẹ̀ ló dùn o, kì í ṣe pọ́ mọ́ ọmọ o ntọ́ ọmọ sí fún bàbá ti ṣe báwọn wò ó o ti bọ́ kó àgbàtàn yányán nù.
Èmi ò mọ̀ pò ṣàní pẹ̀rọ kò sí eléyìí strange o. Bó tiẹ̀ dá tó jẹ́ pé iná mo wá bá ẹ wá tẹ̀lé mi nísìn, ẹ lọ máa bá mi kì sódà orí ẹ̀ máa wálẹ̀, ó máa lè normal dáadáa, kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Àwọn ìdúngbé tí mo mọ̀ jẹ dé àjẹ́ pé wọ́n lọ́sẹ̀ lọ́nu ó mú 2,000 wá. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n kíyàn lọ́fẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni wọ́n kíyàn lọ́fẹ̀ẹ́ sórí ó lè mọ yìí ọ o. So tí wọ́n bá kíyàn ní òdìlé wa ẹ gbọ́dọ̀ tàjẹ́lẹ̀. Ìpàdé ẹ̀ tí wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ báyìí tí ń fi kan òdodo tí ń fi kan wájú pé tó àparí inú mi o, má bà tòde mi jẹ́ o. Bẹ́ẹ̀ ni bó ṣe ń wò bí mo ṣe gbé lọ yìí 2,700 ni. Bí mo ṣe á ní ogún 2,001, èmi ní tó fi 700 kún pé kí wọ́n lè mọ̀ pé èmi náà tiẹ̀ ní règùn lórí yín, kí n tiẹ̀ wá dọ̀rùn káwọn òbí yẹn mọ̀ wípé ṣé mo gbọ́ bùkátà lórí pé 700 mo bùn wọ́.
Uncle, ẹ wo, ìyẹn ò kí n ṣe problem. Ẹ ṣáà wá lọ bá mi kí pẹ̀rọ̀ kí orí pẹ̀rọ̀ wálẹ̀, kórí ẹ̀ tutù, kórí ẹ̀ normal padà.
Ẹ ọ̀dà mo ti gbọ́, wo ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, mo ti fẹ́ sọ̀yún fún ọ tipẹ́. So iṣẹ́ adìẹ yìí ọ̀dà bí pé kò fẹ́ ká bùkátà mọ́ torí inú kérésì là máa sẹnu tọ̀tọ̀tọ̀tọ̀ là máa rówó dáadáa. Má ti ro àwọn ìrìn àjò kan tí mo fẹ́ rìn, mo kọ́kọ́ wò pé bóyá kí n máa kẹja lu Èkó, àwọn ẹja àrò kí n máa kó létí ọ̀sà kí n máa lọ tà torí kò sáyé ẹja àrò kò sí létí ọ̀sà. Ẹnìkan wá ní kílẹ̀tì mọ́ kẹlẹ́dẹ̀ lọ Màídúgùrí, gbogbo ẹ̀ náà lọ dà. Ọmọ bàbá Adégbìtẹ̀ ọ̀rẹ́ mi, òun wá sọ fún mi pé kí ló dé tí màá lọ kó igbó láti Ọ̀wọ̀ kí n máa kó lọ Sẹ̀mẹ̀ bọ́dà ní ojú páálí.
Nítorí igbó kí ló ń jẹ́ gbó? Ẹ fẹ́ ta ẹ fẹ́ ta gbó? Ẹ̀yin pẹ̀lú ọjọ́ orí yìí, ẹ fẹ́ ta igbó? Ṣé igbó jẹ́ nǹkan gidi ni? Ẹ lè ta gbó o, igbó. Bóyá igbó tó ń sọ fún yín, bóyá ń sọ pé iṣẹ́ oko igbó, bóyá kẹ́ lọ máa roko, bóyá nǹkan tó ń sọ nìyẹn. Báwo lè ta gbó?
Igbó roko kọ́, igbó mọ́lẹ́às ni. Àmì mọ́lẹ́às.
Ẹ mọ mọ́lẹ́às.
Mọ́lẹ́às ni mí.
Ọkùn tí kọ́sítọ́ọ̀mù bá gbá yín mú, tó bá gbá yín mú.
Bùsáyọ̀ sọ fún mi pé ọmọ kọ́sítọ́ọ̀mù rí. Ọkọ disappoint. Bó ṣe kàwé tó kàwé tó kà á ajá bí bàtà dídùn jẹ́ ẹ̀jẹ̀ bí bàtà ọ̀wá lè mọ kọ́sítọ́ọ̀mù.
Tó ẹ fẹ́ ta gbó, mọ́lẹ́à ní báyìí.
Mọ́lẹ́à ni mí. Àmì mọ́lẹ́à bọ̀, àmì mọ́lẹ́à bọ̀. Àbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń sá fún wọn, àmọ́ nísẹ̀yìn o, ẹ bá ń wá láìta. Ẹ bá ń wá láìta. Mọ́lẹ́à ni mí, mọ́lẹ́à ni mí. Ọba alákọ̀wé ni mo bá mi tán pìtìrì ẹ̀ bọ́ bá dé.
Uncle, ẹ jẹ́ ká lọ kí pẹ̀rọ.
Pẹ̀rọ̀sọ́lá, mo kọ̀wé yìí sílẹ̀ fún ẹ láti lè jẹ́ kó mọ̀ pé mo ti yẹra fún ẹ fúngbà díẹ̀. Mo gba leave ọ̀sẹ̀ kan níbi iṣẹ́, but I will not be comfortable staying with you at home nítorí bó ṣe ń hùwà sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tẹ́ mi lọ́rùn. Fún ìdí èyí, màá lọ síbòmíì láti spend leave mi, and I'm very sure I'll be fine over there. Take care of yourself. Bye. Alákọ̀rí, ó sá kúrò lé fún mi. Mi ò dẹ̀ tí wàá ṣe nǹkan kan o. This is just like an introduction to what I'm going to do to you. Really? By the time I'm done with you, ó máa regret pé o ní àbúrò kan tó ń jẹ́ Pẹ̀rọ̀sọ́lá.
Gobe ti ṣẹlẹ̀ o. Ìdán ṣẹlẹ̀. Yàwá don gas o.
Stop! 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 Okay, no, stop, no, stop. I like it, I like it, I like it, I like it. No, I'm not going to die.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní fojú sunkún kankan nù yẹn sì ní pàdé yín mọ́ṣúárì.
Ẹ wò tí ó bá kí ṣe tọ́lá Ọlọ́run àtàlà àwọn parents àti mo rò mọ́ Bùsáyọ̀ lára, inú àgbàrá ẹ̀jẹ̀ lè bá ti ọgbọ́kú ẹ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ sọ̀rọ̀ tó múra kankan kan, à ń sọ̀rọ̀ wájú mi, à ń sọ̀rọ̀ wíkún wíkún bí à ń wẹ̀tẹ̀ ẹ̀fọ́. Kí ló dé tẹ́jẹ̀ ìjọ wọ̀ lójú dẹ? Ó ṣètò sàlẹ̀ bí agolo rọ́ọ̀bù. Eye dùn sí wájú àgbàlagbà kọ́ máa sapá bí apá wà yù. À ń gúnrégé ẹnu, ògúnrégé ẹnu. Bóòlù ṣe lè tó sókun máa wó ruru kí wọ́n wà rúrúrú ni. Bó ṣe wo èmi ní ìsàgbàyà torí inú ẹbí Ọlọ́run, èmi náà ló là ká ìtọ́jú lọ́run fi ṣaṣíwájú yín. Èmi ò sì ní sí yín darí. Sọ̀rọ̀ mi yọ, ìní sí yín darí. Kí ni tí mẹ́mẹ́ tí o ti bẹ̀ kú o? Kò sí bọ́sà ṣe lè le tó ẹ̀gbọ́n rẹ ní í ṣe. Tálásì rí bá wí bí òpònú tiẹ̀ náà. Mo sì pé kalẹ̀, mo pè ń kọ̀kọ̀, mo pè ń bàbá, sóò ti lọ́kọ̀ tó fẹ́fẹ́ díẹ̀ mẹ́ni ọ̀fẹ́fẹ́. Nígbà mo sún náà gbọ̀kọ̀ wá ẹ̀ tó jábúrò bàbá yìí, ọmọ ọmọkọ̀dé wájú mi, bó sì ṣàdúrà fún. Ta ló fẹ́fẹ́? Òun ò tí ì lọ́kọ, òun ò tí ì lọ́kọ, bóyá orí ni ta kò nù ọ̀dà. Wọ́n á ní kí n bá ọmọ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tí ń ta pákó emperor, ó lóun ò lè fẹ́, ó ní wèrè òtótó. Ẹ dákun, ṣé wèrè wọn fi fọkọ? Ẹbí kéèyàn ti súnmọ́ yàn kọ́ máa yín mọ́lẹ̀ bí ẹlẹ́dẹ̀ ni. Tọ́rọ̀ bá ti á dé báyìí, èmi ọmọ tí màá ṣe kọ́ wá bá mi, èmi náà lọ́rùn yín, èmi náà ló ní làákà inú ẹbí wa tọ́ ẹ kọ́ sọ̀rọ̀ fún. Kí ló fẹ́ gbà nù kọ́ fọkọ àbúrò rẹ̀? Ẹ dákun, kí ló fẹ́ gbà ń bẹ̀? Àmọ́ nǹkan tí èmi wá rò, torí bó ṣe wulẹ̀ kórí náà, ẹ̀gbọ́n rẹ̀ ní í ṣe sọ̀rọ̀ mi ti yọ, tá a bá sì kẹran dàálẹ̀ nísìn, ta ni ẹ kọ́kọ́ mú? Sọ̀rọ̀ pé òní ọkọ̀ọ̀kọ́ mú, àmọ́ gbòdì bí ọkọ nísìn, ẹ máa gbà mọ́, ẹ mẹ́ni tí ọkọ̀ọ̀kọ́ mú. Ọmọkùnrin tí wọ́n ń sọ yìí, ṣé ọ̀dọ̀ lójú pé ọmọkùnrin ó nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa?
I swear to you, mi ò mọ lady yìí. Kò dẹ̀ sí nǹkan kan láàrin mi àti ẹ̀. Báwo ló ṣe fẹ́ possible kí n bá rú ọmọ yẹn ní nǹkan pọ̀? Ṣé o rí bó ṣe rí ni?
Kí ni kò possible? Báyọ̀, mi ò kì í ṣọ̀dẹ̀, mi ò dẹ̀ kì í ṣe dídìrín. Báyọ̀, wọ́n fi nu mi, mo mọ̀ ọ́ jẹ́. Àbí abẹ́wò ni Akànní tí Pẹ̀rọ̀ ti máa ń sọ?
Akànnì. Tálàkànní wèrè. Mi ò kàn ní kankan. Mi ò kó nǹkan kan sẹ́niwẹ̀. Tí n bá ń jákànnì wá ṣàmọ̀. Àbí we've been dating her for quite a while. Kò possible kí n máa jẹ́ orúkọ kan kó má mọ orúkọ tí mo ń jẹ́. Mi ò jẹ́ Àkànní. Okay, now listen. Jẹ́ kí n jáwọ́ fún ẹ bó ṣe ṣẹlẹ̀ kankan. Mo ti sọ̀rọ̀ lédè fún ẹ rí o. In fact, bó ṣe ń sọ̀rọ̀ ni mo ṣe mọ̀ pípẹ́ rẹ̀ ló ń jẹ́. Ọmọ kan tí mo pàdé ní Party Johnson tí mo ní pé ṣe ló bẹ̀rẹ̀ sí toro mọ́ mi, tó ń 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 toro mọ́ mi, tí mo ní ẹ òun like mi o, I'm a kind of man o, èmi ní kíni kan, mo ní pé mi ò lè fẹ́, mo ní tí mò ń fẹ́, mo ní ẹ you're my kind of man, mo ní pé no, kò lè work. In fact, sórí àwọn ọmọ olóṣó kọ́bọ̀kọ́bọ̀ tó lọ.
Liar! You're a liar. It's my sister we are talking about here, my blood sister. Ó ń rí fẹ́ sí àbúrò mi as olóṣó.
Nǹkan tó ń dùn mí náà nìyẹn, pé báwo làná mi ṣe máa jó lóṣù, mi ò ṣáà lè mọ̀ fábùrú ẹ̀ ni kí n má ti sọ fún láti sọ pé ẹ bá burú ẹ sọ̀rọ̀ òun kò báyìí ló wà lọ́wọ́ ẹ, mi ò lè mọ̀. Ṣé àwọn ọmọ tó wá ń ta sí ò ṣe trust? You can only trust yourself. Ṣé ara àwọn nǹkan tí mo rí lára ẹ tí mo fi dúró nìyẹn, because ìwà ẹ, ìwà ọmọ tí wọ́n bí lè tí wọ́n kọ́ lè tó lè gbẹ̀kọ́ ni ẹ. But ọmọ ilé àwọn ọmọ tí wọ́n fún ní 2,000, 3,000.
Báyọ̀, please stop. Don't even go there. Mo àbúrò mi. Àbúrò mi tèmi àti ẹjọ́ ń gbénu lẹ́kọ̀ọ́ náà tájọ́ dàgbà. Báyọ̀.
Baby, listen. Inú ara ẹni kò mọ̀. Trust nobody. Okay? I'm sorry. I love you. I'm sorry. Mi ò mọ̀ rí. I swear to you. Tí n bá mọ̀ máa jẹ́wọ́ fún ẹ pé mo mọ̀, kí ni mo fẹ́ gé pé mo parọ́ fún ẹ.
Báyọ̀.
Yes, love.
Báyọ̀.
Ìfẹ́ mi.
Báyọ̀.
Ara nǹkan tí mo ṣe kún social media nìyẹn. Out of 100 girls on social media, 89.9% of them are runs girls. Fake girls. Àwọn ọmọ tí wọn ò níṣẹ́ tí wọn ò láàbọ̀ tó ń ṣe sílẹ̀kùn ẹ̀. Wọ́n máa ya fọ́tò káàkiri. Please, I love you, baby. Má jẹ́ kí anybody dárin wá rú ìfẹ́ mi.
Báyọ̀, má parọ́ fún mi. Do you really love me? Ṣé o ní nǹkan kan ṣe pẹ̀lú àbúrò mi? Do you love her?
Love ta ni? Èmi ẹlẹ́dàá mi ò ní jẹ́, Ọlọ́run ò ní gbà, oríyá mi ò ní gbà, rọ́bà mi ò ní gbà. Love sister ẹ, èmi. Let me tell you, jẹ́ kí n explain fún ẹ. Hmm? In the first instance, I have never met her before in my life. Mi ò mọ̀ rí, mi ò bá any contact. She just called my phone. Ó ní pé ẹ òun ní sister ẹ o, ẹ òun fi bá mi sọ̀rọ̀ kan pa ẹ o, òun fẹ́ pé mi nìkan mo lè bá ẹ sọ̀rọ̀. Mo ní sorry o, báwo lè ṣe nọ́mbà mi? Ó ní kí n má worry pé òun rí bákan bákan lórí fóònù and all that. Mo ní okay, no problem. I dey book appointment. Then ó dé, ó dẹ̀ ní pé ẹ òun ṣe bákan sóhun, ẹ kinní kan kí n bóun bá ẹ sọ̀rọ̀, ọmọ ìyá ni yín, òun fẹ́ kí relationship yín dàrú, òun fẹ́ kí family yín ṣe kinní kan, which is true. Mo dẹ̀ pé okay, fine, as a good sister, ó yìí right. Ó dà, ó ní pé màá tóun fẹ́ kùn lé, òun drop letter fún ẹ pé òun ní leave, òun ò dẹ̀ fẹ́ dún lé àbí nǹkan kan pé o ò ṣe dáadáa sóhun. Bó ṣe wá di pé ó bẹ̀rẹ̀ sí lọ́mọ mi tó hó hó hó, mo rántí ó fi nǹkan kankan ẹnu báyìí. Sister ẹ ó ń ṣe oògùn, ó wà diabolical, ó lóògùn fún mi ni. In fact, sórí mò ń ti dànù lọ́wọ́ ni ló fi di pé wọ́n ń yí mi tó wá rántí pé pàtó wọlé yẹn wà á rí pé òkè ni mo wà. She was trying to rape me.
Stop fooling yourself, Akọni.
Mi ò parọ́.
Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ pé mi ò gbádùn Akọni. I saw you see the position now. Mo mọ position tó ti báyìí lọ́jọ́ yẹn. What are you saying?
She was trying to rape me.
Rape you, Akọni. Don't you get it? Ó pójú mi fún àbí mi ò rántí. Like it's.
Èmi dé sister ẹ, wo ògùn rè, ògùn rè.
Ṣọ́gùn lélẹ́yìn.
Ògùn ẹlẹ́ran wà.
Ogun ni ẹ.
Ògùn ẹlẹ́ran. I swear to you, wo láàrin èmi àti èmi ò lè dé sister ẹ. Kí ló dé tó yẹ pé, kí ló dé pé society ò kí n believe ọkùnrin?
Position.
A boy child no need care, need attention. Boy child no man face molestation tó rí ṣe tó wà ń ta yìí. Your sister was trying to rape me. Mo lè sọ fún ẹ̀sìn, o tún turn against me. Kí ni mo fẹ́ sọ láyé mi báyìí tí mo sọ this now?
Tell me I don't date my
I will never date your sister now.
Oh, Jesus.
I love you. I'm not lying, Joe. I'm not lying, Joe.
Let me lie, I love you.
Ẹlẹ́mìí ló máa last.
Sọ fún mi kó date sister mi.
I swear.
Ohun ojú orí kì í bọ̀kàn jẹ́.
Okay, look at me and tell me you're not dating her, please.
Never. Nílé ayé mi, mi ò never date sister.
Tell me you love me, please.
You know I love you. You know I love you.
Ẹni orí yọ òdìlé. Ọ̀rọ̀ yìí tójú sú mi, ẹ bá wa dá sí o.
Èmi kọ́ mo kó bá yín kó sì dànù. Tọmọ ní kẹ́ má lórí ọkọ kó sì dànù.
We used to jolly jolly,
Kó sì dànù.
but now you are acting funny.
Bye bye to yẹ̀yẹ́ sister. Bye bye to yẹ̀yẹ́ sister. Bye bye to yẹ̀yẹ́ sister. Sister tí yóò lọ́gbọ́n lórí, tí ó mọ̀jú kó gbọ́ kọ́lọ́kọ́lọ́. Bye bye to yẹ̀yẹ́ sister. Sister mi fẹ́ pa mí. Sister mi fẹ́ pa mí. Ah, wọ́n á gbà. Ah,
Owó tó bá yá bàrà sọ.
ta nìyẹn?
Èmi ni.
Ah,
Àwọn ṣe ń jẹ sórí ẹnu géètì lọ ni mo ti ń gbọ́ tí gbogbo ẹ̀ ń já tán tí ń já tán. Tó wàá ṣe ní ìsìn bá ń bù ú só ti yí ọ ṣé èmi rẹ̀ sì ni bá ń bù kọ́ wàá gbómi ẹ̀bà lé ná ǹjẹ̀bà sẹ́ẹ̀ lọ́bẹ̀ yọ ọ̀yà bá ń gbé bá ń gbé bá ń gbé àǹtí rẹ̀ dà.
Gobe ti ṣẹlẹ̀ o.
wọ́n fẹ́ pa mí. Ah.
Yawa don gas you.
Don gas. Gòbé don ṣẹlẹ̀. Gòbé ti ṣẹlẹ̀. Ẹlẹ́mìí ló máa last. Ohun ojú orí kì í bọkàn jẹ́.
Hey you! Bọ́lá ń gbé mọ́tò mi lọ.
Mọ́tò ẹ̀ àbí mọ́tò wa?
Ẹni orí yọ òdìlé.
Pẹ̀rọ̀, ṣé wọ́n lọ fún ní mọ́tò ní àbí mi?
Èmi ò mọ̀ yẹn. Nǹkan tèmi mọ̀ ni pé daddy mi ló ní mọ́tò. Nǹkan tó bá dẹ̀ tọ́ sí daddy mi ó tọ́ sí èmi náà.
Oh my my, Pẹ̀rọ̀, má sún mi kan ògiri. Wèrè sún wèrè sún, tí wèrè bá sún kan ògiri, wèrè má bùyànjá o. Pẹ̀rọ̀, you know what? I don't want to get into this form of argument with you. Fún mi ní kí mọ́tò yẹn kí má bàa ẹ fa wàhálà.
Jọ, bóyá kó bá mi fa wàhálà. Jẹ́ ká jọ fa wàhálà. Nítorí pé èmi gan náà ní ibi tèmi àti àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń lọ. Jọ, nígbà tèmi bá fún ẹ ní kọ́kọ́rọ́, kí ló fẹ́ kí n fi gbá àwọn ọ̀rẹ́ mi? Huh?
I don't care.
Okay.
I don't care. Nǹkan tó bá wọn ẹ̀kọ́ fi gbé àwọn ọ̀rẹ́ ẹ̀, nǹkan tó bá wọn ẹ̀kọ́ sọ fún wọn. Just give me that key now. Otherwise, màá lá ẹ nígbàjú.
Mi ò gbọ́. Ṣé ó jábọ́ lẹ́nu ẹ ni àbí ò mọ̀ọ́mọ̀ sọ?
Ah, ṣé mi ní pẹ̀rọ̀? Èmi ní pẹ̀rọ̀ ń bá, èmi ní pẹ̀rọ̀ ń bá. Hey, àyè máa give me that key. Give, fún mi key yẹn, fún mi key. Give me the give me.
Ẹ wá máa gbà. Ẹ wá máa gbà.
Nǹkan ṣe yín ni sáà mi ni.
Hey.
Pẹ̀rọ kí ni sọ ọmọ pẹ́gbọ̀n rẹ ni àbúrò pẹ́gbọ̀n ọdún kan ni kí ló wí?
Ẹ kọjú sí wọn. Ẹ kọjú sí wọn.
Uncle, ẹ kọjú sí, òun ní kẹ́ bá wí.
Tó ṣé ọmọ rẹ gbọ̀n rẹ fi ni.
Àdìkẹ́bà kẹ́bí wọn, ẹ kọjú sí wọn sẹ́.
Uncle, ẹ má face mi, èmi kọ́ lè máa face, òun lè máa face, òun làbúrò mi now.
Ǹgbọ́n ó ní bí ọlẹ́jọ́ ó lẹ́gbẹ́ rẹ tòótọ́ ẹbí wọn àbúrò. Èmi lọ́kọ̀ yín sí bó ṣe kọ̀yìn sí
Uncle, ẹ kọjú sápá bẹ́ẹ̀.
kí n tó kọjú sí ẹ má sọ mí dòpò nù àwùjọ mọ̀ rò pé wọn ò ní làákà ẹni bí mo ṣe wáyé ilé onígan mò ń tò mo ti tó dúbúlẹ̀tì rí tí mo tó mo ti búlọ̀kù rẹ̀ dáwọ́ tí mo tó tó wọ̀ ó ti ayé mi.
Oh my my.
Ọ̀yà ọ̀yà nsọ́nulẹ̀ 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 mo ní nsọ́nulẹ̀ nsọ́nulẹ̀ àti bàtí mọ̀ lọ́gbọ́n nsọ́ olùsùn bó ṣe fi ókè bí lè tìró.
Ẹlẹ́mìí ló máa last. Ohun ojú orí kì í bọkàn jẹ́.
Tí bàá ṣe déédéé yín kọ́ wọ́n máa dúró sí àgbàlagbà lọ́wọ́.
Ẹni orí yọ òdìlé. Ọ̀rọ̀ yìí tójú sú mi, ẹ bá wa dá sí i.
Ṣẹ́rí, ṣẹ́rí nǹkan tó ṣe.
Kí ló ṣe?
Ṣẹ́rí.
Kí ló ṣe? Kí ló ṣe tó ọ̀gbọ́n àgbà àyà òpònú? Kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́mọ ìyá Àwùsá? Kí ló tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́mọ ìyá Àwùsá? Ẹ wà ń lura yín bíbá rẹ̀ ẹ̀gúsí. Ẹ àti ẹ̀gbọ́ wọ́n ní bọ́ méke ọba mọ owó ká ṣé bá gbàlagbà ọgbà ká ọmọ sì mọ́ra rẹ̀ lágbà o èfúlà fọ́tí ṣe wúfọ̀ rẹ̀.
Ṣé nǹkan tẹ́ bá sọ nìyẹn? Ṣé ẹ̀yin ò lè sọ fún pọ́mọdé ni? Ipò ọmọdé ò kì í yájú ságbà. Ṣé èmi lè wú irú ìwà tó wù yẹn sí yín ni?
Ṣé ojú ọ̀rọ̀ kọ́kọ́rọ́ mọ́tò lọ ni? Ọ̀rọ̀ tí mo bá ń sọ nísìsiyìí tí mo lọ rè fún sáré kí tó wá padà dé. Tí lè yẹ ọba nípa gan ẹ ti wọlé kí n tó dé abẹ́ẹ̀kọ́. Ẹ̀ẹ́n ó ti wá dá báyìí. Ṣé wàá tọ́ méke bá gbọ́ngbọ́n kúkú ìyá rẹ̀ wà gbọ́ngbọ́n sísìn. Ṣé wàá rí kọ́kọ́rọ́ ọkọ̀ tẹ́ ń já sí o? Ìdájọ́ mi rè. Àkọ́kọ́ torí n ò ní fẹ́ kí n máa bá pálapàla lẹ̀ àmọ́ bí kálukú bá ti máa yé rẹ̀ lára ọkọ̀ mọ̀ pé kò ní sẹ́jọ́ mọ́. Ìwọ Bùsáyọ̀ ọkọ̀ ọ máa lò fún ọjọ́ 4 gbáko sọmọ pé ọjọ́ 7 níbẹ̀ ní ọ̀sẹ̀ láàrin ọjọ́ 7 ọ máa lu gbé ọkọ̀ nkí fún odidi ọjọ́ 4 ìwọ ló sì máa rẹ̀ pòfin fúnra rẹ̀ mọ́ sì rọ mẹ́sáyé ọ̀hìlì o sojú gbọ́ kọ́ bá lọ́ọ̀kì wá gbọ́ olójú kọ́ńtà sojú bí alójì ìwọ ń tiẹ̀ ọ máa lu ọkọ̀ fúnjọ́ 3 tó ń pójú ọ lọ téèyàn ọba wá tẹ́yìn lọ́rùn tẹ́ ẹ̀ máa gbà láàrin ara yín bóyá kí wọ́n máa lò fún ọjọ́ 3 àti wákàtí 12 kó náà máa lò fún ọjọ́ 3 àti wákàtí 12 kí n mọ̀ pé tó mo ṣe déédéé láàrin yín fàkátì.
Bàbá Ọlọ́dì, ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn? Ìdájọ́ tẹ́ máa ṣe fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn àbí? Nǹkan tẹ́ máa sọ sí nǹkan tó wà lẹ́yìn nìyẹn.
Ẹ mo fẹ́ ṣe déédéé láàrin yín.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn. No wàhálà.
Bùsáyọ̀, you are walk out of my front. Ọjà rẹ̀ kó wájú mi láì gba permission. Wàhálà ìyá yín ọ̀gbọ́dọ̀ dàrú ẹ̀wò ọ̀run rẹ̀ kò gbọ́dọ̀ dàrú ẹ̀wò yóò kó wájú mi tí bá ti sọ̀rọ̀ tí kú bá sọ̀rọ̀ àrùn ọ̀gbọ́dọ̀ gbìn. Ó ti yé mi ọmọ mi ó sóríire oríire ọ̀kan kè ṣebí ẹjọ́ tí mo dáhùn ṣèbọ́ tẹ́wọ̀ lọ́rùn ọwọ́ àwọlé ọba amúwọ́ ọkọ̀ ẹ wọ̀ gbóòórùn ṣé àǹtí rẹ̀ tí ẹjọ́ ọ̀tẹ̀ lọ́rùn ṣé ní wàá mọ̀ lọ́ba ní ìsìnkú ọba mú. Ṣe ń bọ̀ ọmọ bá gbọ̀ngbọ̀n kúkú ìyá rẹ̀ 15 ká.
Tètè tètè jẹ́ ká máa lọ.
Ń bọ̀ náà ni mo ṣe. Ah, tàlẹ́. Ah, ó dàbí pé ọdún sẹ́ǹdẹ̀ o. Ọ̀gbẹ́ni tí mo fọ yẹn sí mi.
Ah, wow. I don't know.
Máa miss mọ́tò yìí o.
Eléyìí ò jọ good news lójú mi o. That's the truth. I mean, báwo ló ṣe máa ta mọ́tò yìí ní 300K? Bí ẹni pé wọ́n wá já ẹ lólè ni mo kà sí now. I don't think it's a fair deal.
To you, ó lè má jẹ́ a good deal, but to èmi, it's a very good and fair deal. Ó dà, ìwọ náà ló sọ pé ká tó lọ access loan ₦10 million, aláti kọ́ bribe àwọn kan ní ₦300,000. Jọ téèyàn náà gbà jẹ alájẹpajúdé, èèyàn fẹ́ gba 10 million lọ́wọ́ ẹnìkan, wọ́n á ní kí wọ́n náà kọ́kọ́ julẹ̀ kó dá mi tútù síwájú for 300K. Kò tí pọ̀jù, owó lèèyàn fi ń wá owó. And mọ́tò tó ń wọlé gangan, ta mọ́tò yìí gangan initially. Ó dà, mọ́tò yìí, ẹ̀ ń tó rà gbà tó rà tó wá pààkì síbi next door neighbor mi tí ò láàyè nìkan máa tó pààkì sí báyìí. He bought this car for 800K fairly used. So tó bá délé lọ́wọ́ mi 300K kò tí pọ̀ jù. Wọ́n èmi ò ní nǹkan kan tó wà against mi bẹ́ẹ̀ tí má ti ra ta ilé ìsìn, wọ́n ti rà á nìyẹn. 300K mo ti kówó ẹ̀, máa move ẹ̀ sẹ́sìn, mo ti sẹ̀ sáwọn people yẹn, wọ́n lè ti fún wa nílò ₦10 million. We are okay.
Honestly, ìwọ tó ń kanjú ni. Ká ní pé kì í ṣe pé ò ń kanjú. Tó bá fún mi ní little time, I get 300,000 yẹn, màá send ẹ̀ sí wọn.
I know nǹkan tó lè ṣe ni, but wọ́n náà wo from this angle, mi ìfẹ́ tó fẹ́ gbé bọ́ọ̀dì ẹ̀ lẹ lórí again. Wọ́n náà ló dúró fún mi níbi iṣẹ́ yín tí mo fi loan ₦10 million gbà, tó wá ní ká tó wá settle for just ₦300,000 jẹ́ n ta mọ́tò yìí. In the next few hours nísìnyìí, a máa cash out. We are ₦10 million richer. So how much is this car tí àlẹ́ wọ́n fi yẹn lẹ́jàre títí?
That's actually true though. Although ó mọ nǹkan tó fẹ́ ṣòṣì rántí nǹkan tó fẹ́ fi loan yẹn ṣe. Kì í ṣe láti fi ra mọ́tò náà.
Babes, nǹkan tí n fẹ́ fi ṣe, mo máa rí turn over tó ju three hundred k lọ.
Yeah, I know, I know, I know, I know, I know, but it's not like pé tó bá gbà nísìnyí wàá lọ fi.
I love you.
I love you too.
Thank you.
Oya, jẹ́ kí n send details mi sí ẹ kó lè sáré send ẹ kémi send ẹ sí guy.
Yeah. Mo yìí mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́.
Okay, yes, tètè tètè tètè.
Màá mú ìfẹ́ sẹ́nsìn. Yeah, check.
Ó fóònù mi ti dún gan, ó ti vibrate mọ́ mi lọ́wọ́.
Check, check, check.
Ah, good, ó ti wọlé, ó ti wọlé.
Ó wọlé?
Ẹ̀yà, tá bá ti ń lọ lọ́nà èmi náà máa send ẹ sí so that as soon as wọ́n bá ti rówó ẹ̀, sure pé loan yẹn wàá lè access ẹ̀ straight.
Okay. Ah, ah.
Jẹ́ ká tètè máa lọ. Mọ́tò pẹ̀rọ lélẹ̀.
But kí mo gbélé now? What was this? Ó ṣí gate lé mi lẹ̀ for what?
Is this girl mad? Oh no.
Pẹ̀rọ, kí ló ń ṣe pẹ̀lú fáìlì ọwọ́ yìí?
Oní browsing fún abẹ. Google ẹ̀.
Ah, Wambi, Wambi, where are you going? Come back here. Ibo ló rò kó ń lọ? Oh, pẹ̀rọ, mo ti rí pé àsìkò àbùkù ẹ ti tó. How dare you come to my man's house ó lọ tú gbogbo document ẹ̀? And you're talking to him in that manner. Are you crazy? Are you mad? Are you stupid?
You are very stupid. Oh, stupid gan gidi gan ni. Like, how could you? Báwo ló ṣe máa lọ gbé ìwé ilé kan ṣoṣo tó kù fún èmi àti ẹ? Wọ́n á lọ gbé fún ọkùnrin. Like, who does that? What are you thinking? Huh?
Well?
Oh, mo ti rí pé àyè ti gba tápà ẹ̀, o ti ń kọ́lé ìgùnnà. Now, by virtue of the fact that èmi àti ẹ àṣẹ nǹkan kan tó jẹ mọ́ blood, I'll give you this advice, just this once. Document ẹ̀ and ẹ̀ over sí ọwọ́ ọkọ mi nísìn. I am telling you to do that, otherwise, wàá regret ipò wálé ayé. Time to show this girl. Just leave it. Come back here. Come back. No. Ah. Ọmọ nǹkan mọ́tò yìí ò ní gbé kúrò nílé.
Yeah, mo máa confiscate ẹ̀. Máa jọ ẹ́ lójú.
Mr. Ode, envelope tó wà lọ́wọ́ yẹn, paper ló wà.
Kó pààkì àbọ̀ yẹ. Ah, ẹ wá owó báńkì, ah, owó mọ́tò mi tí mo ta yẹ mo gbé ẹ. Mo dáná, mo dáná, mo ti ta mọ́tò yìí. Mo bọ̀ àgbérànlẹ̀, mo tún kówó ẹ̀ fún ẹ, ó lè kó ló báńkì ọgbà lóhùn 10 million mọ́ gbogbo ẹ ló máa ti. Bá mi o.
Life is full of ups and downs. Kí lójú òrírí? Ọ̀rọ̀ yìí ṣe mí kàyéfì. Kí ni ká fi ṣe yìí sí?
No.
Tèmi ní tiẹ̀ kọ́. Oh, yeah. Tiẹ̀ kọ́ tèmi ní. Oh yeah. Achieve. Oh yeah. Oh yeah.
Mommy. Daddy, I'm so sorry. I know I've been so naughty. Àwọn sister mi ló ṣẹ̀ mí, àwọn ló ṣẹ̀ mí, àwọn ló ṣẹ̀ mí. But I promise to reconcile with her. Mo mọ̀ pé ẹ ti ń wò wá.
Tèmi ní tiẹ̀ kọ́. Tiẹ̀ kọ́.
I know you're seeing everything. Ẹ dáríjì mi. Ẹ dáríjì mi. Má ṣàtúnṣe. Má ṣàtúnṣe.
Tèmi ní tiẹ̀ kọ́.
Má ṣàtúnṣe.
Tiẹ̀ kọ́ tèmi ní.
I'm so sorry, Daddy. Mommy, I'm so sorry.
Sister mi, ṣé ẹni ò tí pick call látẹ̀kàn ni?
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o, mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Pick ẹ̀, kò pick ẹ̀, mo pick ẹ̀. Hello, hello, inspector. Hello. Yeah. Bá ṣe jọ sọ́kọ́ lélẹ̀, inspector. Ẹ sọ fún wa pé tá a bá ti ń débẹ̀, ẹ̀yin náà máa débẹ̀, dẹ̀ máa arrest ẹ straight. Àárín yín àtọ̀. Ẹ wá síbẹ̀. Wow. But àwọn ò rí yín. Wow. Ẹ ti mú. Good job. Clean job. Thank you so much, inspector. Ẹ ṣé gan. Ẹ wò, nǹkan tó deserve gangan gangan nìyẹn. Because bá ṣe ń lọ báyìí gan kan wà ò balẹ̀, knowing the kind of person he is, he's so desperate. A mọ̀ pé ó lè dédé stop wa lọ́nà bẹ́ẹ̀ yẹn, kò ní fẹ́ let go just like that. Thank you, thank you, inspector. Thank you. Ìsìn lọ́kàn wa ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Yeah, thank you. All right, bye bye. Ah, finally!
At last!
Finally!
Life is full of ups and downs. Kí lójú òrírí? Ọ̀rọ̀ yìí ṣe mí kàyéfì. Kí ni ká fi Ṣe yìí sí. Tèmi ní tiẹ̀ kọ́. Oh yeah. Tiẹ̀ kọ́ tèmi ní. Oh yeah.